Kì í ṣe ìròyìn mọ́ wípé àdó olóró kan tó búgbàmù ní òpópónà Dẹ̀jọ Oyèlẹ́sẹ̀ tó wà nítòsí Àdèyí Avenue ní agbègbè Bódìjà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti fẹ̀mí èèyàn bíi márùn-ún ṣòfò àti àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó farapa dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ṣùgbọ́n o, ọ̀pọ̀ èèyàn ìní kò mọ àwọn alágbára tí wọ́n fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ yìí. Ṣebí ọjọ́ Tuesday tí í ṣe ọjọ́ 16 oṣù kìíní ọdún 2024 ní àdó olóró náà dúgbàmù ní ìlú Ìbàdàn ní nǹkan bíi aago 8 alẹ́ kù ìṣẹ́jú 15, tó sì jẹ́ pé títí dàsìkò yìí ní làwọn èèyàn sì ń sọ nípa ẹ̀, nítorí pé ìṣẹ̀lẹ̀ náà mi gbogbo ilẹ̀ Yorùbá, ìlú Ìbàdàn àti Nàìjíríà títí kọjá sísọ. Ṣùgbọ́n o, bí wàhálà ṣe ṣẹlẹ̀ tó tí ó fi ọ̀pọ̀ dúkìá àti ẹ̀mí ṣòfò, ọ̀pọ̀ àwọn èèyàn kò mọ̀ pé ọ̀pọ̀ àwọn alágbára, pàápàá àwọn tilẹ̀ Yorùbá, ní àwọn náà fara kááṣá tí dúkìá wọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Lára àwọn tí dúkìá wọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, Olóyè Iyọ̀lá Ọládòkun. Bàbá yìí ló jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 1999 sọdún 2003, èyí igbákejì olóògbé Lámìdí Ọ̀nàọlápọ̀ Adésínà tí gbogbo èèyàn mọ̀ sí Lam Adésínà. Lára àwọn tí ìṣẹ̀lẹ̀ Bódìjà lù Ìbàdàn yìí, àdó olóró Bódìjà lù Ìbàdàn yìí tó tún bá dúkìá wọn jẹ́ ní gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, olóògbé Olúwarótìmí Akérédolú, tí òkú ẹ̀ wà ní mọ́ṣúárì táwọn retí láti sìnkú ẹ̀ báyìí, nítorí tí a gbọ́ pé ilé ìtura ìyẹn òtẹ́ẹ̀lì bàbá náà kan ó wà lágbègbè ibi tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, tí wọ́n sì ní òtẹ́ẹ̀lì náà ó bàjẹ́ púpọ̀. Ǹjẹ́ ta tó ní alágbára ilẹ̀ Yorùbá tó tún fara kááṣá nù ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí? Òun náà mà ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ tó tún jẹ́ mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, olóògbé Bọ́lá Ìgè. Àgbẹ̀pọ̀ ilé kan tó jẹ́ ti Bọ́lá Ìgè wà ládùúgbò tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, tí ìṣẹ̀lẹ̀ náà tó sì bà ilé ọ̀hún náà jẹ́. Yàtọ̀ sí eléyìí, gbajúmọ̀ amòfin ìlú Ìbàdàn ni àti amòfin ilẹ̀ Yorùbá ni amòfin Níyì Akíntọ́lá, òun náà máa fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí, nítorí pé ilé ìtura ẹ̀ tó gbajúmọ̀ ńlá tó wà ní agbègbè Bódìjà, gbogbo ilé náà ló wó pátápátá látara ìṣẹ̀lẹ̀ náà. Ẹnìkan tóun náà tó fara kááṣá ìṣẹ̀lẹ̀ yìí, ó ní ìyàwó gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, olóògbé Isiaka Abiola Ajimobi, ìyẹn arábìnrin Florence Ajimobi. Ṣùgbọ́n tí obìnrin náà kò pọ̀, nítorí pé ṣọ́ọ̀bù ẹ̀ tó ti ń tajà, ìyẹn Grandex Store tó wà ní ojú ọ̀nà ní Bódìjà, òun náà fara kááṣá díẹ̀ o. Wọ́n ní àwọn gíláàsì, ìyẹn àwọn fèrèsé onígíláàsì ṣọ́ọ̀bù ẹ̀, gbogbo ẹ̀ fọ́, bó tilẹ̀ jẹ́ pé nǹkan míì kò bàjẹ́ níbẹ̀. Ní báyìí o, báwọn mẹ̀kúnnù ṣe ń sunkún ní làwọn alágbára náà ń sunkún lórí ìṣẹ̀lẹ̀ ìlú agbègbè Bódìjà ní ìlú Ìbàdàn o, tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì ti jẹ́ kó di mímọ̀ pé àwọn dúkìá tó ṣòfò níbi ìṣẹ̀lẹ̀ náà ó lé ní 50 bílíọ̀nù náírà, àti wípé ilé tí àwọn yóò sì wó ilé náà pọ̀, nítorí pé ọ̀pọ̀ ilé ni ló ti di ẹgẹrẹmìtì, ìyẹn pé ni wọn ò lágbára tó ti fẹ́ wó lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà.